Lọ síbi kan bàbá wọn tá tán délẹ̀ I don't care what they say. Èwo ni kólóbá kólóbá torí mo fẹ́ fọ́mọ yín. Èwo ni ti warrant officer.
Now, lórí aṣọ ẹbí yẹn, ṣé kí lẹ lè sọ lórí aṣọ, because aṣọ ẹbí ti ń wọ́n gan sí?
So tẹ bá lágbára láti ṣaṣọ ẹbí, ẹ lè ṣe é, but kì í ṣe dandan. So nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé àṣà wa ni pé ká máa máṣọ ẹbí, especially àwa Yorùbá, but nǹkan tó máa ń sọ ni pé tẹ́ ẹ bá lágbára ẹ̀, kì í ṣe dandan, ó ti yé yín, but tẹ́ bá lágbára ẹ̀, ẹ ṣe é, ó máa ń dùn tí gbogbo wa bá wọṣọ kan náà, tá a bá wà uniform, ó ti yé.
Ẹ fún ayẹyẹ, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì.
Ó mà ti wọ́n.
Ẹ tó bá wọ́n ara ẹ̀, tí ò bá wọ́n ni, àmọ́ ó dáa ká wà lágbo, ká jọjú, kí gbogbo àjọ ká rí bákan náà. Ó máa dàbí pé ọkàn wa rí bákan náà ni, pé n ta wá ṣe yẹn, ọkàn wa wà ń bẹ̀.
Ẹ nígbà míì tó bá ti jẹ́ pé bí ìnáwó òkú ni, ẹ̀kú àgbà, àbí bí ìnáwó à ń gbéyàwó ni, báwọn tọkàn gangan bá ti má sọ, kìí ṣe dandan ká faṣọ ní àwọn ará yòókù la ní tí wọ́n bá ní wọ́n wọ̀ wá.
Kọ́tọ́ bá ní kọ́ wọ̀.
Ẹ ṣáà ti fún ẹ ní káàdì ìdánimọ̀ tí wọ́n wọlé ọ̀tán sódà àwọn agbó àyà òfin ní kúnnú họ́ọ̀lù.
Mi ò ní lọ síbi kan bàbá wọn tá tán délẹ̀ I don't care what they say. Èwo ni kólóbá kólóbá torí mo fẹ́ fọ́mọ yín. Èwo ni ti warrant officer.